Àǹtí Ṣeun, ìyá mi ti gbọmọ lọ́wọ́ mi. Gbàrà tọmọ mi pé ọdún kan, òun ni mo lọ kọ́ṣẹ́. Lẹ́yìn ọdún 2, ìyá mi gbọmọ lọ́wọ́ mi, ọmọ mi ti pọ́dún 3, mo ti ní ṣọ́ọ̀bù. Ìgbà tí mò ń kọ́ṣẹ́, mò ń gbọ́mọ mi lọ ni o. Tí n bá níṣẹ́ níta ń gbà mí, mọ́mì mi lè gbà á kí n lọ. Ẹ ṣáà mọ̀ pé èmi àti ìyá mi nìkan ni. Ìyá mi ò lọ́kọ mi ìṣe, èmi nìkan ni. Mo bá pàdé ọmọkùnrin kan lórí Facebook. Mo ti mọ ọmọkùnrin nígbà tí mo lọ sí school. Ìgbà tí èmi ṣẹ̀ṣẹ̀ wọlé school nígbà yẹn, òun wà ní 300 level. Ó bá mi chat, ó bá mi sọ̀rọ̀. Ó máa ń post ọmọ mi. Kò béèrè lọ́wọ́ mi pé èmi ni mo bímọ àbí kì í ṣe ọmọ mi. A ti ń fẹ́ra wa, ó wá kú kó wá mọ̀ mí. Mo ní mi ò lè wá. Ó bá wá. Nígbà tó wá, ṣọ́ọ̀bù mi ló wá. Mọ́mì mi tiẹ̀ wá, wọ́n gbé ọmọ mi lẹ̀ ńgbà yẹn, wọ́n láwọn ń bọ̀. Ó rí ọmọ mi, wọ́n jọ kí ó dé like, ó gbé, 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 gbé. Mọ́mì mi dé, wọ́n gbé, wọ́n lọ. Èmi àti ẹ jọ sọ̀rọ̀. Ó lóun like mi, nìkan, gbá kan, tó bá rí mi ò lè mọ̀ pé mo ti bímọ. Ọpẹ́ lọ́wọ́ ìyá mi. Ló bá fẹ́ máa lọ, ó bá ní òun tí ẹ béèrè lọ́wọ́ mi pé ta ló lọmọ tí mọ̀mísí mi gbé wá yẹn. Ó ní ṣé mummy mi nìyẹn torí mi ò introduce wọn síra wọn. Mo ní yẹn, ó béèrè pé ta ló lọmọ yẹn. Ó ní à, bí àwọn ni wọ́n bímọ, kò sí ẹni tí ò lè bímọ. Mo ní rárá o, ọmọ mi ni o. Ó ní stop joking jàre. Mo ní ọmọ mi ní sẹ́. Bí wọ́n tí mo fi stop school nìyẹn. Ó ní à. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó wá fẹ́ mi mọ́ ni. Lọ́wọ́ bí ò kì í ṣàrùn náà. Ìgbà tó délé, ó text mi message pé àwọn òbí òun ò ní gbà kóun fẹ́ ẹni tó ti bímọ rí. Wípé òun like mi gan, but òun ò tí ì bímọ. Ká lóun náà ti bímọ nísìnyí, òun ò bá ní kóun fẹ́ mi. Àwọn ẹ̀gbọ́n òun kankan kò sí ẹni tó fẹ́ ẹni tó ti bímọ rí. Pé so tóun bá dẹ̀ lọ fẹ́ bẹ́yẹn, wọ́n máa dẹ́yẹ sí mi. Mo dẹ̀ gbà, mi tí nífẹ̀ẹ́ dandan, mo like ẹ̀. Ó ní a lè jẹ́ ọ̀rẹ́. A bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, a bẹ̀rẹ̀ sí ń ṣe ọ̀rẹ́. Àǹtí Ṣeun, a bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, a bẹ̀rẹ̀ sí ń sọ̀rẹ́. Ọ̀rẹ́ wa wá dùn ju ká máa fẹ́ra wa lọ. Tó bá ń lọ ibì kan, á sọ fún mi. Tí èmi náà bá lọ ibì kan, màá sọ fún un. Tó bá pé kí ló ń ṣe lọ́wọ́, mo mọ nǹkan tó ń ṣe lọ́wọ́. Tó bá ní kí èmi náà ń ṣe lọ́wọ́, ó mọ nǹkan tí mò ń ṣe lọ́wọ́. Kò sí nǹkan tí mò ń ṣe tí Ṣeun ò mọ̀. Èmi náà dẹ̀ like ẹ̀ débi wípé àmọ́ o, a fẹ́ra wa o. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ó lè wá sọ́dọ̀ wa pé à, nǹkan ni kó máa wò mí ni. Ó like ọmọ mi gan. Ó máa fọmọ mi ṣe DP ẹ̀ gan gbà mí. Ìgbà tó yá, mo bẹ̀ ìyá mi kó jẹ́ kí n lọ ṣe ND. Màámi ní kí n má ṣe ND kankan. Mo ti níṣẹ́ lọ́wọ́, kí n face iṣẹ́ mi. Mo ní no, ó lé mi náà fẹ́ kàwé. Ìyá mi gbà. Mo lọ ṣe PT. Ìgbà tí màá ṣe PT mi tán, Ṣeun sọ fún mi pé òun ti ríṣẹ́ sí Abuja. Mo sọ pé ó dàbọ̀. Èmi náà ṣe PT mi lọ́wọ́. Ó máa ń pè mí, ó máa ń béèrè lọ́wọ́ mi. Ọmọ girlfriend ẹ̀, mi ò mọ̀ lójú, but mo máa bá girlfriend ẹ̀ sọ̀rọ̀. Ọmọ side Kogi State yẹn, ó ní girlfriend ẹ̀. So àjọ máa ń sọ̀rọ̀ pẹ̀lú òun àti ìgbà míì gan máa gbé fóònù fún girlfriend ẹ̀. Àjọ máa sọ̀rọ̀, máa ní pé ṣé òun fún lóúnjẹ, ṣé òun ṣe kíní kan, ṣé òun jù mí lọ dáadáa o. At least Ṣeun sì gba bí ọdún 4 lọ́wọ́ mi, tí ò bá tó 5. Àǹtí Ṣeun, bá ṣe jọ ń ṣe nìyẹn. Títí, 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 títí èmi ti ṣe tán. Ó lóun fẹ́ ṣe wedding. Ah, ó ní àfi kí n wá ni. Ó send owó mọ́tò sí mi. Nígbà mo ní ẹ̀mí lówó lọ́wọ́ kíní kan, ọmọ ẹ̀ ṣe tán ni. Ó ní kí n, ó send owó mọ́tò sí mi. Mo lọ. Ìyàwó ẹ̀ pè mí pé wedding wọn kù ọjọ́ 2 ní kí n ti wá o, kíní kan gbá kan o. Mo ní màá wá. Nígbà tí mo dé bẹ̀, ìyàwó ẹ̀ àtòun àjọ ń kiri káàkiri. A bá pàdé ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ kan. A kí wọn. Lọ́ bá pé ìyàwó ẹ̀ lórí fóònù nígbà tó délé pé ẹni tó fẹ́ ṣe ìgbéyàwó tó ń tẹ̀lé ọkọ káàkiri, irú nonsense wo nìyẹn? Ẹ ti, ó tẹ̀ ti bá yé jẹ́ bí ìyàwó ò ṣe tẹ̀lé wa jáde mọ́ nìyẹn. Àǹtí Ṣeun, ọjọ́ tómi àti ẹnìkan lọ inú mọ́tò lájọ ní àjọṣepọ̀. Òótọ́ ló ti pẹ́ tí mo ti ní ìbálòpọ̀. Lóòótọ́, àmọ́ ṣé ẹ rò bóyá mi ò useless bẹ́yẹn? Ẹ má jẹ́ n tàn yín jẹ. Lẹ́yìn ẹ̀ẹ̀kan tí mo ti já ìbálé mi, tí mo ti lóyún, ọkùnrin kan kò gorí mi tí mo fi bímọ o. Ìgbà tí mo bímọ, mo ní àwọn boyfriend, mo ní boyfriend o, bí kí n lélẹ̀, at least mo ti ní boyfriend bí méjì tí ò work láàárín wa. Tó jẹ́ pé torí pé mo bímọ, kò work ní àárín wa. Àǹtí Ṣeun, Inú mọ́tò la ti jọ lájọṣepọ̀. Mo bínú, mo lọlé. Ó kànlẹ̀kùn hotel yẹn. Ó kàn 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 kàn. Ìgbà tó pẹ́ díẹ̀ ni mo ṣílẹ̀kùn fún un. Nígbà tó wọlé.